Ẹ jẹ́ ká lo microphone yẹn.
Kọ́gbàgbà kúrò tẹ́lẹ̀ bọ́ sí. Ẹ̀hẹ́n, ok, ó dà báyìí. Ah, onímọ̀ mi. Ẹ̀hẹ́n, àjọ fi ọwọ́ sí i.
Ẹ jẹ́ kí bàbá wa kéde ọlọ́sọ̀ọ́ náà súnmọ́ wọn.
DJ, hold it. Hold it, DJ.
Ẹ pé mic wá. Microphone, please.
Microphone.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, àṣẹ̀dá ọ̀run. A fi ìtàfẹ́ ṣe ìwọ̀n lọ́wọ́. And this is the glory of God for the benefit of mankind. Lórí àwọn bàbá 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 tó wà níbí àti àwọn olórí ẹgbẹ́ àti olórí ẹ̀sìn àtàwọn bàbá bàbá lọ́ba lọ́ba náà. I commission this foundation for architect Olawale Hassan Giwa.
Bẹ̀bẹ̀, mo tọrọ àforíjì, ẹ má bínú pé ó pẹ́ mi. Ó máa ń le díẹ̀ ó tó má sí ètò kankan tí ẹni tó bá jẹ́ ìmáàmù ìlú ó lé nílùú ẹ̀ ní weekend báyìí, ó máa ń le díẹ̀ ká má rí. So àwọn èyí tó bá wá lágbára tí ò ṣe é yẹ ẹlẹ́ ní máa fa kéèyàn pẹ́ nínú ìjòkó báyìí. Àwọn bíi mẹ́rin ni mo ti yẹ ẹlẹ́ báyìí nínú òní tí mo ní kí n sáré lọ bí ẹyọ kan, bí ẹyọ kan tí mo lọ náà ló jẹ́ pẹ́ kí n tó dé. Mo kí bàbá wa Professor Kéèké Ọlọ́ṣọ́. Nígbà mo wà lọ́nà ni wọ́n ti ń pè mí láti jẹ́ kí n mọ̀ pé gbogbo òkàlẹ̀ ń retí mi gẹ́gẹ́ bí ọmọ wọn, gẹ́gẹ́ bí ọmọ kéwú wọn. Mo kí púpọ̀ sà, Ọlọ́run kó má ṣe ẹ̀jẹ̀ àríyé pẹ́ púpọ̀ ní àlàáfíà, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún yín. Mo kí gbogbo ẹ̀yin orí adé, ẹ̀yin ọrùn lẹ̀kẹ̀ àti gbogbo ẹ̀yin àfáà. Mo kí gbogbo ẹ̀yin olóṣèlú, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
Mo dẹ̀ kí Honourable Minister for Power ní Nàìjíríà, mo kí àwọn náà púpọ̀, Honourable Abdulwahid Adébáyọ̀ Adélabú, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wa. Gbogbo ẹ̀yin obìnrin, mo kí yín, ogbẹ̀ ìyá wa, Ọlọ́run bá wa dúró tì í.
Àmín.
Mo sì kí olóríire òní, Architect Dr. Hassan Ọláwálé Gíwá, pẹ̀lú Foundation Office ten commission lónìí. Mo kí púpọ̀. Nígbà tí ẹ wà ní hajj lẹ́tí kan sí mi wípé ẹ fẹ́ kí n wá sọ̀rọ̀ lọ níbí lónìí, ṣùgbọ́n ìwọ̀nba tọ́lọ̀ ń bá lè yàn sọ náà ni ó sọ, àgbọ́yé ló pàtàkì. Ohun mi láti lò ju ìṣẹ́jú 5 lọ, and my time starts now. Ẹ bá ń wọ́n tó bá ti pé ìṣẹ́jú 5 kẹ́ ẹ jẹ́ mọ̀. Màá kàn ká àdìsí ẹyọ kan fún wa nítorí pé téèyàn bá sọ pé òun fẹ́ ṣe ìlú, ó gbọ́dọ̀ mọ ohun tóun fẹ́ ṣe. Gbogbo ẹni tó bá fẹ́ ṣèlú, ó gbọ́dọ̀ mọ̀ pé òun fẹ́ sin ìlú ni. Ẹni tí ò bá ti ní lẹ́mìí pé òun fẹ́ sìnlú, kó má wulẹ̀ ṣèlú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lóṣèlú pátá, inú ẹgbẹ́ tó wù kẹ́ ẹ wà, in tó lè jẹ́ ká mọ̀ pé ẹ mọ̀ tún mọ̀ ń tẹ́ ń ṣe, òun ni kẹ́ ẹ ní ìpinnu pé ẹ fẹ́ farajìn. Mo kí bàbá wa, àfáà wa, al-Ustaz Habibullah Adékúnlé Buhari, Ustaz Buhari, mo kí púpọ̀. Nínú àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ ní àwọn náà wà, Ọlọ́run má ṣàbà dúró tì í.
Àmín.
Ṣe rí arákùnrin kan nínú àdíìsì Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma, arákùnrin kan ó wá bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó wá ń sọ fún Ànábì wípé ayyun nasi ahabbu ila Allah. Ó nínú gbogbo àwọn èèyàn tá ń bẹ láyé, ta lè èèyàn tó bá lékè ọlá nífẹ̀ẹ́ sí jù? Ọ̀nà ìwẹ̀ máa gbọ́, ẹ̀yin lẹ pè mí o. Ẹni bá sì pé èmi lèmi máa ṣe wáàsí fún, kódà kí gbogbo èèyàn tó kù ọmọ gbọ́. Ṣé ń gbọ́rọ̀ mi dáadáa? Arákùnrin kan wá bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ó ní ayyun nasi ahabbu ilallah. Ta ni ẹni tọ́lọ́wọ́n bá lékè ọlá nífẹ̀ẹ́ sí jù nínú gbogbo ẹ̀dá tó dá? Ànábì wá fún lésì pé ahabbu nasi ilallah anfa'uhum linnas.
Allah.
Ànábì ní ẹni tó dáa jù nínú èèyàn tọ́ba àlékè ọlá nífẹ̀ẹ́ sí jù, tó ṣe pé kò rí kò sọ ọlọ́ni, òun lẹni tó ń fi ìṣẹ̀mí ẹ̀ ṣàǹfààní fáwọn èèyàn.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tí life ò bá ti lè better life ẹlòmíì, Ọlọ́run ò nífẹ̀ẹ́. Má rí rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tọ́ba àlejò ọlá nífẹ̀ẹ́. Torí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá jẹ́ olóṣèlú, ṣùgbọ́n tó ṣe pé n tó wà lẹ́mìí ti yín ni pé ẹ fẹ́ lọ better life ara yín lẹ́jẹ̀ fẹ́ lọ́bẹ̀, Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín o. Ọ̀nà èrùgí wá, gbogbo àwọn èèyàn tẹ́ rí tí wọ́n jókòó tì yìí, wọ́n fẹ́ kí sẹ̀mí wọ́n dá látara àṣẹ̀mí ti yín ni o. Ní tí wọ́n fi ń tẹ̀lé yín nìyẹn o. Wọ́n tẹ̀lé yín nítorí pé kíyà lè jẹ wọ́n o. Tẹ́ ẹ̀ bá ti lè tán ṣòro wọn jọ́ tẹ́ ẹ bá lórí ipò, ẹ má lọ ọbẹ̀ o.
Allah.
Gbogbo ẹni tí sẹ̀mí ẹ̀ bá ti lè better sẹ̀mí ẹlòmíì là ń fẹ́ lórí ipò náà sì ni ẹni tó bá lè kí ọlá nífẹ̀ẹ́ sí. Wa ahabbul a'mal ila Allah azza wa jal sururun tudkhiluhu ala an-nas. Ẹni tí ó ṣiṣẹ́ tọ́ba àlékè ọlọ́ọ̀kì káre pé iṣẹ́ tí mo fẹ́ ló ṣe, òun lẹni tó ṣe pé ó ń fi ìdùnnú sínú ìṣẹ̀mí àwọn èèyàn. Ẹni tí kò bá ti lè dùn èèyàn nú ò gbọ́dọ̀ ṣèlú. Ẹni tí ìjókòó lórí ipò tó bá ṣe pé yóò mọ bàyànú jẹ́ ni kó má lọ ọbẹ̀ o. Gbogbo ọjọ́ tí ìdùnnú ò bá ti lè jáde lọ́dọ̀ ẹni tó wà lórí ipò bọ́ sọ́dọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé, irú ẹni bẹ́ẹ̀ ò láǹfààní kó wà lórí ipò. Lẹ́yìn náà, wàtẹ́kṣífù ánìhù kúrùbà, gbogbo ògbà táwọn èèyàn yín bá ti wà nínú ìṣòro, ẹ gbọ́dọ̀ tán ṣòro wọn lẹ ṣe ń wápò. Bẹ́ẹ̀ ṣe ń wápò nìyẹn o. Ẹ gbọ́dọ̀ lè tán ìṣòro àwọn, torí pé bẹ́ẹ̀ ṣe ń wò wáyìí, a ní ìṣòro tó pọ̀ o. Ìṣòro kálukú tí wọ́n yàtọ̀ síra wọn, ẹ dẹ̀ gbọ́dọ̀ lè attend sí ìṣòro ẹnì kọ̀ọ̀kan. Lẹ́ẹ̀fi ń wápò, lẹ́ẹ̀fi ń bẹ lọ́hùn po, lẹ́ẹ̀fi ń bẹ́ kẹ́ ẹ débẹ̀ o. Bẹ́ẹ̀ bá débẹ̀ tán, torí pé ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yìí gan jọ tẹni tí yóò débẹ̀. Ọlọ́run kó bá fi ṣe sàárà fún yín.
Allah. Àmín.
Bẹ́ẹ̀ bá débẹ̀ tán, gbogbo ìṣòro kálukú lẹ gbọ́dọ̀ attend sí. Bẹ́ẹ̀ bá ti lè ṣe, ẹ má wulẹ̀ lọ́wọ́, torí pé ipò yẹn ó padà bu yín, ṣùgbọ́n a mọ̀ pé ẹ ṣe. Ntí mo rí níwọ̀nba yìí tí mo dé bí mo fi mọ̀ pé ẹ lè ṣe, máa padà sọ ń gbàǹbá kí àdìsí yìí tán. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní àwòtẹ́kùnrin àánihù dẹ́yìnà. Ẹ̀rọ bẹ́ẹ̀ bá ti lè bá wa san gbèsè wa, ẹ má wàá kó gbogbo gbèsè tá a jẹ. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́lẹ̀ bá ṣe wà yìí nísìnyí pé wọ́n máa ń sọ pé Nàìjíríà jẹ gbèsè, Nàìjíríà jẹ gbèsè. Bí wọ́n ṣe ń sọ pé Nàìjíríà jẹ gbèsè tó yẹn, ta ni ó san? Tẹ́lẹ̀ ní tó bá dépò ní ọ̀wà bí ó ṣe san. Ọ̀yọ́ State jẹ gbèsè, Ọ̀yọ́ State jẹ gbèsè, ta ni ó san? Èmi kọ́ mo fẹ́ san, kì í ṣe ilẹ̀ fẹ́ san. Ẹni tó ń béèrè ipò lọ́wọ́ wa tó bá débẹ̀ yóò san gbèsè o. Nígbà tó bá san gbèsè yẹn, bá tún san gbèsè tiwa náà tá a jẹ, tọkàn owó fi balẹ̀.
Allah.
Ànábì lè wí bẹ́ẹ̀ fún wa sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Àwòtẹ́ tòrúdò ánìhù júwàn, gbogbo yejú èèyàn tẹ́bi ń pa nínú ìlú lẹ gbọ́dọ̀ wọ́nà kí wọ́n jẹun kan yóò. Nǹkan kan mà táwọn èèyàn ò gbọ́yé tá a sì ní gbọ́yé. Àwọn tí ó gbọ́yé ní owó tó nǹkan ẹ̀rí ní oṣù fáwọn eléyìí executive power ni wọ́n ní. Àwọn eléyìí ò lẹ́ executive power, kò yé wa. Àwọn tó yé ní owó tó nǹkan bẹ́ẹ̀, àwa ń tiwa legislators ni wá, kákan ṣòfin ni kinní kan ni àwọn ò mọ̀. Ní táwa mọ̀ ni pé ẹ ṣáà ti gbé dáàbò náà, àìsí ìdìbò fún yín, ẹ ti débẹ̀, ẹ gbọ́dọ̀ wọ́nà bébí ò ṣe ní pa wá. Ẹni tí ò bá ti lè mójútó kébi má pa wá, kọ́ má wá pò, torí pé tó bá débẹ̀ tóbi bá ń pawó náà láàmú pariwo.
Allah.
Ó dà nísìn, poverty wà Nàìjíríà o, hunger wà Nàìjíríà o, insecurity wà Nàìjíríà o, tá là ń pariwo? Tá là ń pariwo?
President.
Ẹ́ tí àpé president wa là ń pariwo?
Bẹ́ẹ̀ni.
Dídé náà fi ń pariwo ẹ̀, torí pọ́ùn ló sọ fún wa pé tóun bá débẹ̀ òun lè ṣe é la fi ń pariwo ẹ̀. Òun náà sì sọ pariwo sùn ẹ̀rí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ọba sọ̀rọ̀ á lóun mọ̀ pé ìyà ń jẹ wá, òun mọ̀ pé ebi ń pa wá.
Òun náà sì ń sapá tòun láti jẹ́ kí nǹkan tó ṣe kí ni o kókó ń bẹ̀. Ìtumọ̀ ẹni pé òun náà mọ̀ bí tó fi wà ń bẹ̀. Ẹni tí ò bá ti lè mójútó kébi ọmọ pa wá, kọ́mọ wulẹ̀ lọ ọbẹ̀ o. Ó ní Ànábì ní wálẹ̀ àná àmùsì máa àáxìn fi hajà. Ànábì ní kí n máa rìn káàkiri nítorí pé mo fẹ́ gbọ́ bùkátà ọmọ ìyá mi kan. Ahabbu ilayya min an a'takifa fi hadha al-masjid. Pé ó tẹ́ mi lọ́rùn gan, mo sì nífẹ̀ẹ́ sí ju kí n máa ṣe ìtìkáàfù nínú mọ́sálásí lọ.
Sallallahu alayhi wa sallam.
Sòtórí bẹ́ẹ̀, abẹ̀yìn torí Ọlọ́run. Ọlọ́run tí ó ti ń ràn yín lọ́wọ́ yóò túbọ̀ máa ràn yín lọ́wọ́. Kí wàá mo rí bí lónìí tí mo fi mọ̀ pé pẹ̀lú ògbó Ọlọ́run, bọ́lọ́run bá fún yín tá a sì mọ̀ pé yóò fún yín, ẹ̀ ṣe dáadáa. Ní tí mo rí ojú pé gbàtà wọnú ilé àkọ́kọ́ tí mo rí nìyẹn. Àwa rìn káàkiri. Bàbá wa, ńgbàtà dé òkè, mo wá rí pé bíbí yìí ti dáa tó mọ́sálásí wà ń bẹ̀.
Allahu akbar.
Wọ́n yọ ilé Ọlọ́run kalẹ̀ síbẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run pàtàkì lẹ́mìí yín. Gbogbo ẹni Ọlọ́run bá ti pàtàkì lẹ́mìí ẹ̀ kò ní gbàgbé àwọn èèyàn.
Allahu akbar.
Alákọ̀ọ́kọ́ tí mo rí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo rí, mo rí bàbá wa Pọfẹsọ Kéèkì Ọlọ́ṣọ̀ ń bí ń gbà mọ́dé. Inú mi wá dùn torí páwọn yìí sí níbi tí ọ̀dà. Àwọn ni wọ́n tírèènì àwa. A dẹ̀ máa ń wà proud nípa pé ká fi wọ́n hàn gbangba pé àfọ́ àwa ni.
Allah.
Àwọn yìí síbi tí ọ̀dà jíjókòó wọn pẹ̀lú yín tó fà wá gan ọlọ́kàn balẹ̀ láti jókòó ká tó wá bẹ́yìí tì. Bá àbá bá ru wọn bí ni, àwọn ẹ̀mí kan láti jókòó pé ibi yóò ṣe dúró pọ̀ o. Lẹ́yìn wá àgbà náà, a tún wá ráwọn èèyàn ńláńlá, gbogbo àwọn olóyè ńláńlá wọ́n jókòó yìí, gbogbo àwọn àfáà ni wọ́n jókòó tì yìí. Ó túmọ̀ sí pẹ́yìn náà dà. Dídá yín tá a ti wá gbà pé ẹ̀dá yẹn, ẹ máa dá a lọ bẹ́ẹ̀ ni o, ẹ má jẹ́ dídá yẹn dúró. Tòrẹ́ lòmíì, wọ́n á sọ pé ńgbà tó fẹ́ gbàwìn ẹ̀bà ló ń ṣojú míẹ́míẹ́. Nígbà tó bá wá gbà tán, bí ayé àyàkuyà bíi garawa burúkú, Ọlọ́run ò ní ṣe ti yín bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ láṣẹ orí ayọ̀.
Àmín.
Gbogbo àwọn ọ̀gá yín ní òṣèlú ẹ̀ ní ṣìṣe lọ́dọ̀ wọn.
Àmín.
Ibi tẹ́ ń fẹ́ dé, Ọlọ́run ó jẹ́ débẹ̀.
Àmín.
Bila hawla wala quwwata. Subhana rabbika.